Àti ìṣẹ́gun fún mi, àti ìdámiláre, àmọ́ tí ṣẹ́gun fún mi. Mebí ẹ̀rín ló kù mí kù lọ́jọ́ ayé mi, àti ìdámiláre. Ẹni bá ti ní ọ ní bàbá, ó ti dẹni ìdáláre. Ẹni bá ti ní ọ lólúwa, ó ti lóhun gbogbo. Ayérayé Ọlọ́run nínú àwọn ọ̀run. Bàbá tó ti mọ̀ mí ká tó mọ̀ mí. Ọlọ́run ìyanu tí jẹ́ èmi ni mo sì ṣe bẹ̀rù. Mo ní àti ìdámiláre, àti ìṣẹ́gun fún mi. Ẹ̀rín ló kù mí kù ní tèmi, àti ìdámiláre. Ayọ̀ ló kù mí kù ní tèmi, àti ìdámiláre. Mo ní ojú rere ló kù mí kù ní tèmi, àti ìdámiláre. Olórí ayé, olórí ọ̀run. Mo ní ò mọ báṣẹ́ rẹ lọ nínú ayé mi. Mọ̀mọ́ dáadáa mi, àti ìdámiláre. Ó sì wí tiẹ̀ nínú ilé, kó mọ̀ wípé àti ìṣẹ́gun fún mi. Ẹ̀rín ló kù ní tèmi. Ìbànújẹ́ jìnnà rere, ẹkún ò ṣe jìnnà rere, ìpayín keke jìnnà rere. Nítorí ẹ̀rín ló kù mí kù ní tèmi, àti ìdámiláre. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rín ló kù mí kù ní tèmi, àti ìdámiláre, àti ìṣẹ́gun fún mi. Àti pa mí lẹ́rìn ayọ̀. Ẹ̀rín náà ló kù mí kù ní tèmi. Àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wọ́n ní àpèmọ́ra ẹni báyìí, òun náà là ń pe tèmi dire. Nítorí ẹ̀ náà ni mo ṣe mú orin sẹ́nu lóòrè ẹni tí mò ń pè àti dámiláre, àti ṣẹ́gun fún mi. Ẹ̀rín ló kù mí kù. Àwọn àyájọ́ ọjọ́ tá a sì wà yìí, àwọn àyájọ́ ọjọ́ tí olùgbàlà tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ fún wa náà ni. Torí rẹ̀ náà ló jẹ́ mẹ́rin sẹ́nu tí mò ń pè àti dámiláre, àti ṣẹ́gun fún mi. Ẹ̀rín ló sì kù mí kù. Ìwọ ńkọ́ tó wà nílé, ò sì máa wí tí ẹ. Torí Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní àpèmọ́ra ẹni báyìí, òun là ń pe tèmi dire. Ẹ̀hẹn. Bí olùgbàlà sì ṣe ń fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa, tí ń kú fún wa nítorí ẹ̀ṣẹ̀ wa, nítorí ká lè ní ìgbàlà, ká kúkú máa fẹnu ara wa sọ wípé ẹ̀rín àti ayọ̀ àti ìdùnnú, òun náà ló kù wá kù ní tiwa. Ká máa kí wá máa fi eléyìí kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá àti yín gangan tí ẹ nífẹ̀ẹ́ sí lọ́jọ́ tèmi. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Ayọ̀olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò common. Ṣé wá rí àlejò mi tí a jọ máa sọ̀rọ̀ lónìí? Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Tó bá tó àsìkò ẹ rí ojú tiwọn. Pàtàkì ọ̀rọ̀ tí a máa fi bá ara wa sọ̀rọ̀ lénìí tí mo mú wá fún wa, òun náà ni mo ti fi ń fọn rere láti ìgbà mo ti bọ́ sórí ètò tí mò ń pé ẹ̀rín ló kù mí kù ní tèmi. Ìwọ ńkọ́? Ẹ o, ọ̀rọ̀ tá a fi bá ara wa sọ̀rọ̀ lénìí nìyẹn. Máa rẹ́rìn-ín lọ́pọ̀lọpọ̀ ìgbà ní ọkàn tó ní ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a bá ti ẹ̀ rẹ́ni tó ń rẹ́rìn-ín, tá a bá rẹ́ni tó ń dunnú, níṣe lẹ́yìn máa ní kí ló ń dùn ni? Kí ló ń pa lẹ́rìn? Ṣé gbogbo ìṣòro ayé ẹ̀ kò tíì tó? Ah! Tẹ́ ẹ̀ sì nílé ayé méjì tẹ́ ẹ fẹ́ gbé, àfẹ́yọ́kan yìí. Àwọn ilé ìbò gan sọ, wọ́n ní àwọn nerves tí èèyàn máa fi ń rẹ́rìn kò tó nǹkan. Ṣùgbọ́n eléyìí tẹ́ fi fajúro, ah! Ó pọ̀ rẹpẹtẹ, ń ló mú ẹlòmíì tètè darúgbó láìpẹ́ ọjọ́. Nígbà tó ò bá ní ayọ̀ ọkàn, tó ò bá ní ẹ̀rín ní ẹnu ẹ, bó ò róúnjẹ jẹ, báwọn èèyàn bá ti ẹ̀ béèrè pé à, ẹ ǹlẹ́, ṣé ẹ ti jẹun àárọ̀? Kó sì fẹ̀rín dá wọn lóhùn kó ní à Olúwa ṣeun. Tó sì mọ̀ pé inú ebi ló wà. Tó bá ní ayọ̀, tó ń rí ẹ̀rín, ìwọ gan ó rí pé gbogbo àwọn nǹkan tó ń wò tó dàbí òkè ìṣòro, òkè ìṣòro, òkè ìṣòro, bí wọ́n ó ṣe mọ́ di pẹ̀tẹ́lẹ̀ gan kò ní yé ọ. Jẹ́ ń bèèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ.
Bó o bá fajúro, tó o ká mú sọ, ṣé ìyẹn ò tán ìṣòro rẹ? Ìbéèrè mi nù. Ṣó tán ìṣòro rẹ? Bó o bá sunkún, tójú rẹ yọ gọbọi láti òwúrọ̀ títí dalẹ́, ṣó tán ìṣòro rẹ ni? Kò tán. Kí ló wá dé tó ò kúkú wá ro gbogbo ẹ̀ pọ̀? Kí ìwọ fúnra rẹ wá ti orin ayọ̀ bẹnu, kó o ti ẹ̀rín bẹnu. Kójú rẹ ó mọ́ dán, kó tún mọ́ kọ́lé àìsàn. Ṣé bí owó lo pé o ò ní? Nígbà tó o bá tún famúro, tó o tún kó ìrònú wọ̀, ọ̀pọ̀lọpọ̀ àìsàn ni ó tún dé. O ò tí ì rówó jẹun. Ó tún ṣẹ̀ṣẹ̀ wá máa bọ́ ẹ̀ ná owó lórí àìsàn. Ẹ wá rí i pé ó kúkú dáa ká kúkú ní ayọ̀ ọkàn, ká mú ẹ̀rín sí ẹnu wa lọ́pọ̀lọpọ̀ ìgbà, ká sì ní ìgbàgbọ́, ká ní ìrètí pé ó kàn rí bẹ́ẹ̀ lénìí ni, yóò sì wá dùn, yóò tún dùn mọ̀rànyìn mọ̀rànyìn nígbà ó bá dọ̀la. Gbogbo atótónu lóòrè ní òun náà ni pé ẹ jẹ́ ká mú ẹ̀rín sẹ́nu ní àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ẹ̀ kó múro yóò pé Jésù ti kú. Èmi náà ṣé ó bá Jésù kú ni? Mọ́ torí pé Jésù kú kó wá ká dúró. Ìgbà ń gan ló yẹ kó o ní ayọ̀. Nítorí pé tí Jésù ò bá kú fún èmi àti ìwọ, kò sí nǹkan tá a bá máa pè ní onígbàgbọ́ lọ́jọ́ tèní. Ìròyìn ayọ̀ náà nù. Kò tó ń tá a wá ń ká mú sọ, tá ń ká dúró lé lórí. Ẹ jẹ́ ká mú ẹ̀rín sẹ́nu torí pé n tó dáa ni, n tó lè mú ẹ̀mí wa gùn, òun náà ni. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tí yín, òun náà la wà tá a fi kalẹ̀ sí, tá a ti ń dábí ẹ̀dùn, tá a ń rọ̀ bí òwe. Ẹ jẹ́ ń dé òkè lọ́hùn kí èrè fi ijó gbé àlejò mi gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi náà làjọ máa dé. Ẹ kú kalẹ̀, ẹ mú ẹ̀rín sẹ́nu, kò sí ìbànújẹ́ nínú ọ̀rọ̀ wa. À ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣẹ̀ wa lórí Kaftan Television Yorùbá tí yín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, sọ fún alẹ́ kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayálúwa ṣeun ńlá fún mi. Bẹ́ẹ̀ dẹ̀rí àlejò mi tí mo rẹ̀ fi ijó gbé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Wọ́n ti wá wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wá ń digbí. Àlejò mi, ẹ káàbọ̀ sórí ètò.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Gbogbo ilé ńkọ́?
Wọ́n wà dáadáa la wà.
Ṣé kìí ṣe pé my eyes is pushing me? Kó má lọ jẹ́ pé ṣe ni ojú fẹ́ máa rọra máa tì.
Ó dà bẹ́ẹ̀.
Ah, ẹ má jẹ́ kójú tì yín o jàre. Torí gbogbo àwọn ará ilé wọn ti jókòó, wọ́n ti fẹ́ wojú yín. Èmi tí ẹ fẹ́ràn ẹ̀rín yín o. Ó ṣe mú ṣẹ. Ah, ó dáa, ó ga jù. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé gan ma.
Ẹ̀yin ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ lórí ètò lónìí. Ẹ rí pé àlejò mi ṣàrọ̀ra ń ṣe kíni, wọ́n rọra ń rẹ́rìn músẹ́, músẹ́. Àlejò mi, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Ẹ ǹlẹ́ nílé lóko lájò, ṣé dáadáa mo bá yín o.
Dáadáa wọ́n wà.
Orúkọ mi ni Tolúwaṣẹ Adébọ́lá, AKA Ọmọ Olùwòsàn Àgbà.
Ọmọ olùwòsàn àgbà.
Bẹ́ẹ̀ni.
Tolúwaṣẹ Adébọ́lá, ọmọ olùwòsàn àgbà.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní àlejò tèmi lórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tìtẹ̀ní. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí, ìyá wa.
Ẹ ṣé gan ma.
Irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
I'm a gospel music minister. Okay, and mo tún jẹ́ career consultant. I'm an inspirational speaker. I'm an author in view. I'm a business person.
Ó tiẹ̀ dà.
Yeah, and mo dẹ̀ ní mandate fún àwọn ladies tó ń jẹ́ Collins of Ethics. Then I have a foundation, Princess Adebola Foundation.
Ó tiẹ̀ dà. Níbi tí èmi tiẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀, mo ṣà ń gbọ́ àmì, mo ṣà ń wojú yín ni. Èyí tẹ́ ẹ kọ́kọ́ sọ òun, I'm a music minister.
Gospel music
Gospel music minister. A gbébo ní Kaftan Television.
Okay,
ìkọ̀kan lámọ̀ tu ẹ̀ mú sùúrù. Wọ́n sún gospel music minister. Ó túmọ̀ sí pé olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni.
Èkejì tẹ́ ẹ sọ òun.
Inspirational speaker.
Inspirational speaker.
Bẹ́ẹ̀ni.
Kí ni wọ́n ń pè báwọn?
Ẹni
àwọn tí wọ́n máa ń sọ̀rọ̀, Àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀.
Ẹ̀hẹn, tó lè tu yàn nínú, tó lè tu yàn lọ́kàn.
Ẹ sanwó ògbufọ̀ tí mò ń ṣe. Èyí tí ẹ sọ ṣe kẹta òun.
Career consultant.
Àwọn tí wọ́n máa ń bá èèyàn sọ̀rọ̀, ó fẹ́ yan iṣẹ́ tó fẹ́ yàn láàyò.
Bóyá Bẹ́ẹ̀ni.
Èwo lẹ tún sọ nínú tẹ tún tẹ̀lé?
Author in view. Mo ń kọ̀wé kan lọ́wọ́ báyìí.
Tí ń kọ̀wé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àwa ń wò lọ́ǹkan, à ń wò ìwé òun lọ́ǹkan, à ń wò lọ́ǹkan rorororo báyìí pé ìwé yìí ó dùn, yóò sì dé bá wa láyọ̀.
Àmín, àmín Jésù.
Ẹ tún sọ ìyún míì lẹ́yìn ẹ̀yin nìkan.
Business.
Ẹ tún ṣe kátà kárà lẹ́yìn ìyún tún ń kọ́.
Business. Bẹ́ẹ̀ni. Mo tún ní mandate fún àwọn obìnrin. Máa ń gbà wọ́n níyànjú nípa relationship.
Àwọn obìnrin kéékèèké àbí àwọn tó ti wà nílé ọkọ?
No, àwọn tó ṣẹ̀ ń bọ̀.
Àwọn tó ṣẹ̀ ń bọ̀, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà nínú ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Ń fẹ́ mi now. Ń fẹ́ now.
Ó ti yé yín.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ẹ̀hẹn. Bó wà ní kí n ti bẹ̀rẹ̀ o. Ah, orin kan ní, "Ẹ̀mí mímọ́, níbo ni kí n ti bẹ̀rẹ̀?" Ẹ̀yin nìkan ṣe iṣẹ́ bí mẹ́fà. Èmi gan wá mọ ibi tí ń ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ ní ibi eléyìí tí ẹ kọ́kọ́ sọ. Ẹ ní olórin ẹ̀mí ni yín.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí pé kí lẹ ṣe bá ara yín nídi iṣẹ́ orin ẹ̀mí?
Ah, actually kì í ṣe mímọ̀ ṣe mi. Torí gbogbo ìgbà tí mo fi wà ní school gan, mo kàn join choir ní first session. Ìgbà tó yá, mo kàn kúrò níbẹ̀ ni pé wo, nǹkan tó ti ń ṣe kò tiẹ̀ bá mi lára.
Kò tí ẹ bá yín.
Ṣùgbọ́n nígbà tí mo wọ third year mi ní university ni mo kàn rí àkànṣe program kan ní school nígbà yẹn. So mo kàn rí ìṣípayá, like bí vision. And wọ́n dẹ̀ fún mi láwọn nǹkan kan kan kan. So wọ́n dẹ̀ sọ, so ibẹ̀ ni Princess Adebola Foundation, Collins of Ethics, gbogbo ẹ̀, àwọn mission yẹn ti jáde. So ibẹ̀ ni iṣẹ́ orin náà ti jáde pẹ̀lú ẹ̀. So bá ṣe bá ara wa ní ìdí ẹ̀ náà nìyẹn, tí a dẹ̀ fi t'Ọlọ́run síwájú, t'Ọlọ́run dẹ̀ tẹ̀lé wa lẹ́yìn.
Ìyẹn ti wá dàbí ìgbà wo sẹ́yìn báyìí?
Actually, ìgbà tí mo gba gbogbo vision yẹn, that should be 2014, 2014, 2013. But mo bẹ̀rẹ̀ iṣẹ́ orin gangan, that should be like, ó ti wọ bí 4 years now.
Tẹ bẹ̀rẹ̀ professionally, tẹ mú lọ́kùnkúndùn.
Professionally. Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti dàbí ọdún 4 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni ma.
Níbi ọdún 4 sẹ́yìn séní nídi iṣẹ́ orin, ṣé ó ti wá ní àwọn bóyá orin tí ẹ ti gbé jáde àbí album àbí nǹkan kan?
Actually mi tí ṣe album. A sì ń gbèrò album náà ni.
Ó wà lọ́nà.
Ó wà lọ́nà. Á dẹ̀ dé bá wa láyọ̀ àti àlàáfíà.
Lágbára Ọlọ́run ni.
So then mo ti ṣe bí track mẹ́rin, but ìkarùn-ún náà máa tó jáde. So
Àwọn track tẹ ti ṣe hun.
Mo ṣe Wá Wò Mí Sàn.
Wá Wò Mí Sàn.
Wá Wò Mí Sàn. Mo ṣe Olójú Àánú.
Olójú Àánú.
Bẹ́ẹ̀ni. Mo ṣe Magnificent God.
Magnificent God.
Yes. Mo dẹ̀ ṣe Ṣe Ìyanu.
Ìyanu.
Ṣe Ìyanu.
Ṣe Ìyanu.
Bẹ́ẹ̀ni.
Wá Wò Mí Sàn.
Olójú Àánú. Magnificent God. Ṣe Ìyanu.
Ìyanu.
Then tó máa jáde ní Praise Him, Ẹ̀yìn.
Praise Him. Ìyẹn sì fẹ́ jáde.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ẹ̀ ń pò ó pọ̀ lọ́wọ́.
Títí next week ó máa jáde.
Tó bá fi jìnnà tán yóò dọ̀bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì jẹ́ ká fi ìyẹn sí ẹ̀gbẹ́ kan nítorí a sì máa lọ sí gbogbo àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́.
Ẹ̀gbẹ́.
Mo fẹ́ kí ẹ kọrin fún wa ni o. A fẹ́ gbọ́ ohùn yín, ohùn yín bí ojú yín ṣe ń ṣe músẹ́ músẹ́. Mo mọ̀ pé ohùn yín náà yóò dùn ṣe músẹ́ músẹ́. Èwo lẹ fẹ́ kọ nínú àwọn orin tí ẹ dárúkọ fún wa yìí?
Okay, ẹ jẹ́ n kọ the first one, Wá Wò Mí Sàn.
Wá Wò Mí Sàn. Ah, Ọlọ́run wá wò mí gan sàn. Ó yá, ẹ jẹ́ á gbé ńlẹ̀.
Ó ti jìyà kémi má lè jìyà. A kàn án mọ́gi nítorí ẹ̀ṣẹ̀ mi. Iná àlàáfíà mi ń bẹ lára rẹ o.
Oh.
Nípa iná rẹ a mú mi lára dá. Wá wò mí sàn, ayé mi fẹ́ wòsàn rẹ.
Bẹ́ẹ̀ni.
Bàbá olúwòsàn àgbà, nípa iná rẹ a mú mi lára dá.
Ayé mi nílò ìwòsàn.
Ó nílò ìwòsàn.
Iṣẹ́ mi ń fẹ́ wòsàn rẹ.
Ó fẹ́ o.
Bàbá fàánú wọlé mi sàn. Káyé mi lè sèso rere.
Bàbá fàánú wọlé tèmi gan sàn.
Wọlé mi
Káyé mi lè sèso rere. Nígbà tẹ́ ẹ bẹ̀rẹ̀ orin wọn, ẹ ní ó kú fún wa lórí igi àgbélébùú.
Àgbélébùú, bẹ́ẹ̀ni.
Bí àyájọ́ ọjọ́ tá a sì wà yìí náà ni tí Ọlọ́run kú fún wa, ó jẹ̀yà, ó ṣe oríṣìíríṣìí fún wa lórí igi àgbélébùú. Ó yẹ rí nígbà tá a bẹ̀rẹ̀ ètò, èmi pàápàá mò ń sọ fún àwọn èèyàn pé ẹni tí ò bá lè fi irú àyájọ́ ọjọ́ òní kó fi gbàdúrà sọ́lọ́run, onítọ̀hún ló dẹ̀ wá mọ̀. Tó wá bá Jésù kárí sọ, Jésù tó ti kú láti ayé ìjọun, ẹ̀yin wá kárí sọ lénìí pé àbí ká máa dúpẹ́ pé irú àyájọ́ ọjọ́ báyìí ó wá sáyé nítorí tiwa.
Bẹ́ẹ̀ni, fún ìgbàlà wa.
Fún ìgbàlà wa. Ohùn yín ló sì ṣe jìn jìn lọ yìí. Ń ta ni. Wọ́n gbọ́, ó ta lẹ́nu.
Oore ọ̀fẹ́
Ó ta, ó ta, ó ta, ó ta. Kí lẹ ṣe ń ṣe àmójútó ohùn yín yìí ní ìṣẹ́jú kan ká tó kúrò ní abala tá a wà yìí?
Ká ṣáà má jẹ nǹkan tí ò yẹ ká jẹ náà ni. Ká ṣáà má jẹ nǹkan tí ò yẹ ká jẹ, ká má mu nǹkan tí ò yẹ ká mu.
Ìyẹn gẹ́gẹ́ bí olórin, kí ni àwọn nǹkan tí ò yẹ kí èèyàn máa jẹ? Kí ni àwọn nǹkan tó yẹ kí èèyàn máa jẹ? Kí àwọn ará ilé nìkan tẹ̀ tún kẹ́kọ̀ọ́ ẹyọ kan tàbí méjì lára yín.
Ṣé mọ̀ pé oníkálukú ló ní bí ohùn ẹ̀ ṣe bó ṣe rí.
Bó ṣe rí.
Ẹlòmíì ohùn ẹ̀ ó jẹ́ àwọn ohun tó ki, àwọn míì ohùn ẹ̀ ó tínrín.
Ó tínrín.
So bí ó bá ṣe, bẹ́ẹ̀ni náà bá ṣe wò pé à, nǹkan báyìí ló máa affect ohùn mi, nǹkan báyìí má jẹ́ ń ṣe, má jẹ́ ń ṣe, má jẹ́ ń ṣe. Bí omi tútù ń sìn, tí èmi bá mu omi tútù, so ó máa jẹ́ kí gbogbo everything kó dí. Ṣé mọ̀? Ẹlòmíì lè mu omi tútù kó má affect ohùn ẹ̀.
Kó má affect ohùn.
Ẹlòmíì lè jẹ àgbọn kó affect ẹ̀. Ṣé mọ̀? So oníkálukú ló mọ bí texture voice ẹ̀ ṣe rí tó dẹ̀ máa mọ bó ṣe lè manage.
Ṣe rí. Ó túmọ̀ sí pé kí èèyàn kọ́kọ́ ṣe àwárí ara ẹ̀, kó mọ nǹkan tó máa ń yọ òun lẹ́nu.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èmi máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn wípé kí èèyàn yé rọ́dà gọ́tà nítorí wọ́n ti sọ pé kíní ó máa bá lágbájá ìwí.
Bẹ́ẹ̀ni.
Kí ìwọ náà mọ̀ sáré lọ́mọ. Kọ́kọ́ ṣe àwárí ara rẹ ná.
Bẹ́ẹ̀ni.
Kó wò ó pé, à, ṣé kíní yìí o, ṣé ó bá èmi lára mu? Ṣé kò bá mi lára mu?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ rí náà lẹ́gbọ́ lẹ́nu àlejò mi. Gbogbo wa tá a ti darapọ̀ mọ́ ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ tèní. Wọ́n ní ó ṣe é ṣe kó jẹ́ omi tútù kò ní bá ẹ̀yin lára mu. Ó ṣe é ṣe kó dẹ̀ jẹ́ pé bí ẹ bá ti mu omi tútù un, pé ohùn tí yín tírín, ẹ̀yin máa fẹ́ kó ki díẹ̀. Ìgbà yẹn ni ohùn yóò wá ki dáadáa. Kẹ́yìn ó máa mu omi tútù so tẹ bá ti fẹ́ lè ṣe iṣẹ́. Àlejò mi, A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó díẹ̀.
Yes, ma'am.
Kí n jẹ́ kí ẹ̀yin náà sinmi díẹ̀. Tẹ́ tí ń sọ̀rọ̀ láti ìgbà tẹ́ ti dé. Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé ká fi fi ẹsẹ̀ rajó nílé?
Ah, ẹ jẹ́ ká wo Bukola Bekes, Gbangba Gbangba.
Ẹ sì jọ wọ́n náà, ẹ jọ wọ́n. Àlejò mi ní ká lè wo Bukola Bekes, Gbangba Gbangba, ká fi fi ẹsẹ̀ rajó nílé. Tí a bá padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ kú kalẹ̀, má ì tí lọ síbi kankan. A ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wà lórí Kaftan Television Yorùbá tí yín. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbàjọ́, òun náà ni atọ́kùn ètò ìjíròrò òwúrọ̀. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àlejò mi wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ǹlẹ́.
Yes, ma. Ẹ ṣé ma.
Ẹ̀rín ìsàní. Ẹ̀rín náà ni. Ó dáa. A ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, a sì ń sọ̀rọ̀ nípa ẹ̀yin bẹ́ẹ̀ ṣe jẹ́ olórin, olórin ẹ̀mí, bí iṣẹ́ orin ẹ̀mí gan bó ṣe bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ṣe gbà pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí ẹ dé, ẹ sọ fún wa pé ẹ̀yin author in view.
Yeah, bẹ́ẹ̀ni.
Kí ni ẹ sì ṣe bára yín nídìí à ń kọ ìwé tẹ fi di author tó ń retí àkójáde ìwé kan?
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan pé vision yẹn àgbápọ̀ náà ni.
Ṣé ó yé yín? So mo dẹ̀ rí pé nínú vision yẹn, potential láti kọ̀wé náà wà nínú ẹ̀. So ìwé yẹn náà ó go alongside pẹ̀lú iṣẹ́ orin náà ni. Power in Praise ní orúkọ ìwé yẹn tí mò ń kọ, Agbára Inú Ìyìn.
Nínú ìyìn.
So
So bí iṣẹ́ kọ̀wékọ̀wé ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn.
bẹ́ẹ̀ni Bẹ́ẹ̀ni ma.
Àti iṣẹ́ career Consultant, àbí ẹ lọ kọ́ yẹn nílé ìwé?
consultant. Mi ò kọ́ o, ẹ̀bùn náà ni o.
Ẹ kí lẹ wá lọ kà nílé ìwé kan pàtó?
Microbiology ni mo kà.
Microbiology lẹ kà ní ilé ìwé.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ̀yin ni òǹkọ̀wé, ẹ̀yin ni òǹran ẹni tó ń ka ìwé, ẹ̀yin ni òǹràn lọ́wọ́, ẹ̀yin ni ẹ̀ ń ṣe oríṣiríṣi iṣẹ́ takuntakun.
Bẹ́ẹ̀ni.
Àlejò mi, ẹ jẹ́ n bèrè báyìí. Nídìí iṣẹ́ career consultant àti alámòjútó àwọn ọmọbìnrin, bẹ́ẹ̀ ṣe sọ, kí ni àwọn ipa tí ẹ ti kó?
Àwọn ipa tí mo ti kó lọ́wọ́ ìbáyìí, a ti ní platform lóríṣìí, then níbi tá a ti ń fún wọn ní ẹ̀kọ́ tó jẹ́ pé mo máa ń invite oríṣiríṣi àwọn motivational speaker láti wá bá wọn sọ̀rọ̀, then àwọn ìgbìyànjú díẹ̀díẹ̀, then a máa organize program náà papọ̀. Then okay, a máa pé ọdún kan ní last year náà ni mo dálẹ̀, a máa pé ọdún kan ní April 12. So àti career consultant náà, ìgbà míì àwọn èèyàn máa wá bá mi, nǹkan báyìí, nǹkan báyìí làwọn feel, nǹkan báyìí làwọn feel. Ah, mo dẹ̀ rí pé tí bá ti ń put wọn through and everything pé ó máa Bẹ́ẹ̀ ni.
ó máa ń jọra wọn. Irú ẹ jẹ́ lọ sí ibi tí à ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nípa ìrìnàjò àbáṣepọ̀, relationship láàárín ọkùnrin àti obìnrin.
Bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tí ó tiẹ̀ tẹ̀yìn rí tẹ́ fi wò ó pé àwọn èèyàn nílò irú nǹkan báyìí?
Ẹ ṣe mọ̀ pé ní ayé ìsìn yìí, a lè fi relationship ìgbà yẹn, ìgbà ayé àwọn bàbá wa, a lè fi wé ayé ìsìn. Àwọn ọmọbìnrin tó ṣẹ̀ ń come up nísìn, wọ́n nílò assistant láti grow. Wọn ò kó ṣe, ẹ mọ̀ pé nígbà yẹn àwọn, mo fẹ́ lè sọ pé àwọn bàbá wa, wọ́n wà matured enough láti handle àwọn nǹkan kan, ṣùgbọ́n ayé ìsìn Ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n.
Àwọn bàbá àsìnyìn.
So òun ni mo fi wò pé okay, ó wà lára calling Bẹ́ẹ̀ni.
tọ́lọ́run fún ẹ̀yin.
So mo dẹ̀ rí gbogbo àwọn ìrírí tí àwọn ọmọbìnrin ti ní and everything. Mo dẹ̀ wò pé ordinary simple instruction or assistance or help or words can actually put them through the right track. So ibẹ̀ dẹ̀ ni.
Ṣé ẹ ti ní ìrírí kan tàbí kí ni wàá ṣe pé ìrírí náà ni bí experience kan tẹ́ ti rí nínú ọmọbìnrin kan tí ẹ tú bóyá ẹ ti tọ́ sọ́nà tàbí nǹkan tó ti ṣẹlẹ̀ sírú ọmọbìnrin bẹ́ẹ̀ tí nígbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Bẹ́ẹ̀ni, mo ti rí ìrírí, mo ti oríṣiríṣi oríṣiríṣi case.
Ẹ ṣáà wò irú case kan, ẹ kàn mú kan péré kẹ́ fi gbà wá níyànjú.
Okay, Bí ọmọbìnrin tí ó wà ní relationship tẹ́ pé ọkùnrin máa ń treat ẹ anyhow, tẹ́ pé ó máa lọ sílé ẹ̀, á bá fọṣọ, á bá ṣe gbogbo ẹ̀, at the end of the day wọn ò ní fẹ́ra wọn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ jẹ́ pé ọkùnrin yẹn tún máa nà mọ́ gbogbo ẹ̀, á tún máa bá sùn mọ́ ibẹ̀.
A tún máa nà.
Ṣé mọ̀ irú obìnrin bẹ́ẹ̀, táwọn ọ̀rẹ́ ẹ̀ bá ń sọ pé fún ọkùnrin ilẹ̀, fún ọkùnrin ilẹ̀, á máa wò pé bóyá wọ́n fẹ́ gbàjẹ́ lẹ́nu òun àbí nǹkan. Ṣùgbọ́n tó bá bá ẹni tó wà
tó ti ní ìrírí jù ú lọ.
inclined Jù lọ, ó lè tún gbọ́ sí lẹ́nu. Ṣé mọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn? Then àti pé àwọn ìrírí kọ̀ọ̀kan náà tí ó ti ṣẹlẹ̀ sí mi náà and everything ni Àfin, bẹ́ẹ̀ ni.
lè fi wo. Ẹ̀hẹn, ó ṣe ń yé mi bọ̀ báun. Àwọn ìrírí kọ̀ọ̀kan tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yin lẹ fi wá wò ó pé à, ìrírí mi yìí ó dá kí n máa fi bọ́ àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń Ń dìde pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín Jésù.
Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ orin ẹ̀mí. Ẹ jẹ́ n padà sí ìdí iṣẹ́ orin ẹ̀mí láti bí ọdún 4 sẹ́yìn títí di àsìkò yìí. Kí ni àwọn nǹkan tí ẹ rí tó lè dàbí àdojúkọ nídìí iṣẹ́ orin ẹ̀mí?
Ó pọ̀ o.
Ẹ ṣe àwò.
Ṣé tí ká lọ sí program ni, kó jẹ́ pé iye báyìí la sọ pé a fẹ́. Kí wọ́n bridge agreement, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé titi àwọn àgbà orin, àgbà olórin, bóyá tá bá pàdé ní program, bóyá èèyàn kàn fẹ́ bá wọn ya fọ́tò, ẹ mọ̀ pé àwọn tí ó jù wá lọ, àwa tá ṣẹ̀ ń bọ̀, a máa fẹ́ bá àwọn, a máa fẹ́ bá wọn ya fọ́tò.
Bẹ́ẹ̀ni. Tó pọ̀.
Ṣé reaction wọn sí wa ni a fẹ́ máa sọ ní, à, kíni kan, àbí bóyá kó pè wá sí program, kó máa sọ pé, èló lẹ fi pé iye báyìí, ẹ lè fún yín ẹni yìí ní iye báyìí, èmi tí ń kọrin láti 20 years ago, ẹ lè fẹ́ ni ní iye báyìí, kẹ́ fẹ́ mi ní iye báyìí.
Ẹni ní iye tí ẹni yìí gbà.
Àbí pé, ibo lẹ fẹ́ gbé picture mi sí, sókè ni àbí sálẹ̀, ẹni yìí o, ẹ tò wọ́n sísàlẹ̀, Ẹ jẹ́ kí picture tèmi tóbi kó bold dáadáa, picture tẹni yẹn kó kéré.
Kẹ́ kó ta àwọn eléyìí sí ọwọ́ sàlẹ̀.
Ẹ mọ̀, oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí.
Oríṣiríṣi.
Oríṣiríṣi tẹ́tí rí. Àwọn ìrírí yín yìí, kí lẹ̀yin wá rò pé a lè ṣe? Nítorí irú àwọn nǹkan tẹ́ ẹ sọ yìí, àwọn nǹkan tí ò da, tí ò bójú mu ni. Kí lẹ rò pé a lè ṣe díẹ̀ láti fi tún àwọn kinní wọ̀nyí ṣe ní agbègbè tá a wà yìí? Nítorí kò rí bẹ́ẹ̀ ní àwọn advanced countries.
Countries. Nǹkan tí a lè ṣe ni wípé bóyá, ṣé mo lè sọ pé tọ́lọ́run bá bá wa bá wọn sọ̀rọ̀ ni, àbí bóyá níbi tí general platform ti wà fáwọn music ministers, tí wọ́n bá lè raise the suggestion yẹn and wọ́n lè look into it, then there should be aṣá làwọn olórin míì tẹ́ pé wọ́n wà humble, tẹ́ pé tẹ́ bá ń bá wọn ya fọ́tò gan, wọ́n á fẹ́ lè dì mọ́ yín débi pé kíní. A dẹ̀ láwọn míì, ṣé mọ̀, personality olúkálùkù náà ó yàtọ̀. Ṣùgbọ́n kéèyàn má máa wo olórin ẹgbẹ́ ẹ̀, whether superior or kíní, kó má máa wo as bí shit, bí ìgbẹ́ ní ẹ̀gbẹ́, àbí pé torí wọ́n jọ gbé yín pọ̀, kó wá wò pé ibi báyìí kọ́ ló fit ẹ̀ wá lọ sókè. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So kí a mọ bí a ṣe, kí a ní àwọn understanding yẹn, kán bá wa ṣe àwọn platforms, àwọn olórí ńláńlá top top, kán bá wa address issue yẹn, bóyá there will be any other difference.
Tàbí jù bẹ́ẹ̀ lọ. Bóyá ìyàtọ̀ á wà.
Ìyàtọ̀ á lè wà.
Ẹ̀yin ò dẹ̀, ẹ̀yin ò dẹ̀ wá wò ó pé nídìí iṣẹ́ orin tí ẹ̀yin ń kọ, nítorí ìgbà tẹ́ dé ẹni olórin ẹ̀mí ni yín.
Changes.
Nírú iṣẹ́ orin ẹ̀mí, ṣé ó yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa wà? Nítorí èmi rí i pé nínú ìwé mímọ́, wọ́n sọ pé gbogbo wa a jẹ́ bákan náà lọ́wọ́ Ọlọ́run. A sì jọ ń ṣe iṣẹ́ fún a sì jẹ́ ajogún ìgbàlà kan náà.
Ọlọ́run. Ọlọ́run kan Ìgbàlà.
Bẹ́ẹ̀ dẹ̀ ré ilé ológo tá à ń sọ yìí, ibẹ̀ náà ni gbogbo wa ń lé. Ṣé nídìí iṣẹ́ orin ẹ̀mí ṣé wá yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa jẹ jáde?
Ah, rárá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá at all. Bí ẹ bẹ́ẹ̀ ti sọ, we are one. We are one. Kò dẹ̀ yẹ kí ìyapa wà. Tí ìyapa bá ti wà, ẹ wọ́n máa fààyè gba àwọn nǹkan tí ò yẹ kó máa kó máa jáde, irú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Kó máa ṣe. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ̀ tí dé ilé ayé ṣáájú wa. Bẹ́ẹ̀ dẹ̀ ré tàbí bẹ́ẹ̀ tẹ̀ dé ilé ayé ṣáájú wa, gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti gbà fún. Kò tí ẹ wá ń ṣe iṣẹ́ orin ẹ̀mí nìkan, gbogbo iṣẹ́ tí a bá ń ṣe pátápátá, tẹ̀yin bá jẹ́ superior officer, ká yá èbó, ẹ̀ tẹ́ bá ti ga sókè díẹ̀, ẹ dákun, ẹ dákun, ẹ jẹ́ ká máa kó apá wa tó ga sókè òun, ká máa kó sí ilẹ̀ díẹ̀ díẹ̀ nítorí ẹ̀yin ló ń dàkúkọ. Àwọn ọmọ kéékèèké tí a fi ojú tẹ́ńbẹ́lú léni, àwọn náà ń bọ̀ wá di nǹkan lẹ́yìn wá ọ̀la. Bẹ́ẹ̀ dẹ̀ ré, Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ibi tí àgbàlagbà bá dúró sí báyìí, ibẹ̀ ni àwọn kéékèèké náà tó máa bá. Ọ̀rọ̀ mọ̀ràn rèé, ẹ jẹ́ ká gbà, ẹ jẹ́ ká gbà ká mú dání ká fi ṣe òsùn. Àlejò mi, a ti fẹ́ dé òkè lọ́hùn, a fẹ́ rè fi ẹsẹ̀ rajó. Ẹ jẹ́ kí n fún yín ní àǹfààní. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò lẹ́ẹ̀kan sí nílé?
Ah, Mama Tọ́pẹ́ Àlàbí, You Are Worthy.
You Are Worthy. Ẹ o, àlejò mi ní ká lọ wo Tọ́pẹ́ Àlàbí, You Are Worthy, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá fi máa padà dé, a máa wá tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ̀yin ará ilé, ẹ má tí ì lọ síbi kankan, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi náà la jọ ń fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, à ń jíròrò lóòrọ̀ ẹni. A sì ń sọ̀rọ̀ nípa iṣẹ́ orin ẹ̀mí àti àwọn tí wọ́n bá ara wọn nídìí iṣẹ́ orin ẹ̀mí, torí àwọn jẹ́ ọ̀kan gbòógì lára àwọn olórin ẹ̀mí ilẹ̀ yìí. Àlejò mi.
Yes, ma.
Nígbà tá a dé, ẹni ẹ ti ṣe àwọn singles, singles, singles ní ìtẹ̀kọ ìkan fún wa lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi sì tún fẹ́ kí ẹ kọ ìkan sí i fún wa, nítorí nígbà tí ẹ kọrin lẹ́ẹ̀kan, ah, ohùn yín ó dùn, ó dùn mọ̀rànyìn mọ̀rànyìn mọ́ mi létí. Èwo lẹ tún fẹ́ kọ fún wa nínú àwọn singles tó wà nílẹ̀ ká tó tẹ̀síwájú ní ọ̀rọ̀ tá à ń sọ?
Ẹ jẹ́ kí n kọ Olójú Àánú.
Olójú Àánú.
Olójú àánú, wá ṣàánú fáyé mi o. Kí n má sọkún mọ́ o, kí ìbànújẹ́ mi tán. Olójú àánú, wá ṣàánú fáyé mi o. Kí n má sọkún mọ́ o, kí ìbànújẹ́ mi tán. Màríà rí àánú gbà.
Bẹ́ẹ̀ni.
Láàrin wúndíá ẹgbẹẹgbẹ̀rún, ó lóyún láìsí ìbálòpọ̀, ló fi bí olùgbàlà sáyé. Olùgbàlà náà ń gbani là. Ó lóun yóò ṣàánú fẹ́ni tóun yóò ṣàánú fún. Olúwa jọ̀wọ́ jẹ́ kémi rí àánú rẹ gbà, kí ìbànújẹ́ mi ó dópin. Ó ní ìwọ ló lè ṣe. Kò sẹ́ni tó lè bá mi ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ìwọ la bá ní ṣe, abánidàrò, mo gbẹ́kẹ̀lé Olúwa mi. Bá mi ṣe o, bá mi ṣe o, kí tèmi má ṣe gbé. Olójú àánú e, olójú àánú, ṣàánú fáyé mi o, kí n má sọkún mọ́ o, kí ìbànújẹ́ mi tán.
Hey, olójú àánú, ó sì dákun ṣàánú fáyé mi o, kémi náà má sọkún mọ́ o, kí ìbànújẹ́ mi tán. Ṣé bẹ́yìn lẹ ṣàánú f'Óbédédómù lọ́jọ́ ọjọ́sí? Wọ́n gbé àpótí ẹ̀rí ká mọ́lé. Ẹ̀yin lẹ ṣàánú fónísun ẹ̀jẹ̀ ọdún 12. Lọ́gán tó fọwọ́ kan ṣẹ́tì aṣọ Jésù, nìsun ẹ̀jẹ̀ gbẹ láúláú. Mo ní olójú àánú. Wọn ò ṣe rìmíìsì. Ẹ ṣe rìmíìsì, ẹ ṣe rìmíìsì.
A lè ṣe.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ma.
Àlejò mi.
Yes, ma.
À ń sọ̀rọ̀ àwọn ìdojúkọ tí ẹ ti bá pàdé láti bí ọdún 4. Àwọn orin tó dáa, tó dáa, tó dáa yìí, báwo ni àwọn ìmísí ẹ̀ ṣe máa ń tẹ̀ yín lọ́wọ́?
Ah, mo fẹ́ lè sọ pé Olójú Àánú, ìlàkọjá kan ni mò ń là kọjá ní gbogbo time yẹn. Ṣé mo? Mo dẹ̀ wọnú yàrá mi níjọ́ yẹn, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sunkún sọ́lọ̀ Ọlọ́run. Ọlọ́run, ṣebí ìwọ ló máa ṣàánú fẹ́ni tó máa ṣàánú fún. Jẹ́ kí èmi náà wà lára àwọn tó máa ṣàánú fún. Kíni kan ibẹ̀ lórin yẹn ti
Ló ti jáde wá.
Then Wá Wò Mí Sàn. Ṣé mo, oríṣiríṣi, oníkálukú ló mọ ibi tó ti ń rí inspiration. Ó lè jẹ́ bóyá sermon ní church. Ó lè jẹ́ bóyá ibi tó ti wà nínú bedroom ni ó ti ń gba ìmísí. Ó lè jẹ́ lójú oorun, lójú, ẹ̀hẹn. So,
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ n bèèrè eléyìí, Ẹ̀yin lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ni àwọn nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí?
Ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní concert kan tí ó máa ṣẹlẹ̀ ní next month, ní April 16. Is a concert that entails deliverances, breakthrough, ẹni tí wọ́n ti ní kò ní tán fún tó bá wá síbẹ̀, oríṣiríṣi testimony, and this is the third episode tá fẹ́ ṣe. April 16, 9 p.m. dẹ̀ ni ó máa bẹ̀rẹ̀. So then mo dẹ̀ máa ń ṣe Power in Praise náà, yẹn online nìyẹn máa la máa ń ṣe La máa ń ṣe.
Máa jẹ́.
So àwọn nínú iṣẹ́ orin àwọn tá ṣe.
Nǹkan tí ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí ni.
Bẹ́ẹ̀.
Ẹ ní orin yín kan fẹ́ jáde ní kò pẹ́ kò pẹ́ yìí, bí ọ̀la bí ọ̀túnla kan, iṣẹ́ fẹ́ kọ fún wa ń bẹ̀.
Praise Him, Ah, ẹ ní sọ̀rọ̀, ẹ má ti jẹ́
Ẹ́n? Copyright ẹ̀ ṣe bí ẹ kàn fi tọ́ wa lẹ́nu wò ni, bóyá bí chorus ẹ̀ lásán àbí àárín méjì kan, ká káwa náà sì ká mọ̀ pé orí Kaftan Television Yorùbá o lẹ́ni àti já lójú, ṣebí yóò jáde lọ́la. Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ọ̀la ni ó jáde.
Á jáde next
Ó yẹ jẹ́ àkàngbọ́ kékeré.
Kakọ, ok, ẹ jẹ́ kọ́kọ́ line kan. Ẹ ok, ẹ̀yin o, ẹ gbé e ga, ẹ̀yin o, ọba tó jọba lọ.
Ẹ má kọ́kọ́ já abẹ́ wọn.
Bẹ́ẹ̀ ni, ó ti tán.
Ẹnu ẹ mọ́ gbé e ga, èmi kàn tiẹ̀ fẹ́ ká kàn tiẹ̀ kọ́kọ́ ká pọ́n ọlá níbí báyìí. Ẹ kúṣẹ́ Takuntakun.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin ẹ̀mí, ipa wo lẹ rò bí ẹ̀rọ ayélujára ń kó nídìí iṣẹ́ tí à ń ṣe?
Ipa ńlá ni o.
Iṣẹ́ àwò.
Ah, it's unfathomable. Kò Kí ni báwo la máa sọ Yorùbá?
Èbó lẹ sọ. Èbó ni. Èmi ò mọ̀ ń tẹ́ pé ń bọ̀ ẹ pé bẹ́ẹ̀ ṣe pé o.
Kò, ó ju ọgbọ́n wa lọ because bí kíní yẹn gan ṣe ń roll gan, kò yé wa. Ṣé mo of recent ni mo ń wò pé ni mo post sí orí Facebook. Okay, ní mo ṣe birthday concert ní January. Mo dẹ̀ rí pé iye views láàárín some hours, iye view ó tẹ̀ tí ń wọ bí 1K. Mo dẹ̀ wò pé ah ah, so bí 1K yìí ló tiẹ̀ ti go through kíní.
Wò yín.
Lẹ́mọ̀ ẹ mọ̀ orí Instagram náà, tí èèyàn náà bá post, èèyàn máa rí 100 views, 200 views. So àwọn ibi tí èèyàn wò pé èèyàn ò lè dé àdámù fẹsẹ̀ rìn dé, ohun èèyàn lè dé bẹ́ẹ̀ káàkiri káàkiri.
Fẹsẹ̀ rìn dé.
Òun ni mo fi sọ pé kò ń ṣe nǹkan tó yéèyàn bó ṣe ń run.
Tó yéèyàn.
Ẹ̀hẹn, mo dẹ̀ wò pé it is another means of broadcasting yourself, broadcasting what you have, your potentials and everything.
Ẹ jẹ́ ẹ̀rọ orí ẹ̀rọ ayélujára yìí náà mo sì dúró lé. Tí wọ́n bá sọ pé nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí ò lè ní o, kàn yọ ẹ̀rọ ayélujára kúrò, kí ni ẹ̀yin máa sọ?
Kọ́ máa yọ o. Kọ́ máa yọ. Kọ́ máa yọ torí àwọn pastor gbogbo wọn náà gan tí wọ́n ti wà lórí ayélujára gan. Tó jẹ́ pé wọ́n ti ń lò, it has served as a means of promotion for them too.
Ó túmọ̀ sí pé ẹ̀rọ ayélujára kò ṣe é fi ọwọ́ rọ́ sẹ́yìn nídìí iṣẹ́ tí kálukú bá ń ṣe tí wọ́n yàn láàyò.
Bẹ́ẹ̀ni, tó yàn láàyò.
Ẹ̀yin ò, kí lẹ̀yin wá rí sọ tí ẹ̀yin, àwọn ìyàwó ilé kan tí àwọn kan wọ́n máa sọ pé kúrò lórí ẹ̀rọ ayélujára, kí gbà wo ìṣasùn ìkòkò.
Nígbà tí ọkọ bá ń sọ pé kí ìyàwó kúrò, òun ló máa mọ nǹkan tó rí tó fi sọ pé kí ìyàwó kúrò. Ẹ̀hẹn, nǹkan tí ìyàwó yẹn dẹ̀ wá ń ṣe lórí ẹ̀ tó jẹ́ fún àǹfààní ara ẹ̀ àbí fún nǹkan bóyá ó ń rí benefit níbẹ̀. Ó lè jẹ́ kí ọkọ ẹ̀ mọ̀ pé nǹkan báyìí ló ń rí tó ń fi wà bẹ́ẹ̀. So it can be a mutual agreement láàárín àwọn méjèèjì. So ó lè ní okay o, iye hours tó fẹ́ máa, tí mo fẹ́ kó máa lò lélẹ̀ yìí o, iye hours tí mo fẹ́ kó lò lélẹ̀. Wọ́n á dẹ̀ jọ, so máa jẹ́ mutual agreement.
A jẹ́ mutual agreement. Ẹ jẹ́ n sáré béèrè ìbéèrè eléyìí torí àsìkò mi ò ti sáré, àsìkò mi ti sáré. Orin ẹ̀mí ní lénìí, kí ni definition ẹ̀ lọ́dọ̀ tí yín?
Ah, orin ẹ̀mí ni orin ìmísí. Tẹ́ pé tí èèyàn bá gbọ́ gan, Gbogbo nerves èèyàn gan máa dìde pé,
Ọlọ́run ló ń kọrin fún mi.
orin lélẹ̀ tó dẹ̀ jẹ́ pé ó máa ní effect nínú ayé ẹni yẹn. Bóyá ó repent nínú ìwà àìda ẹ̀, bóyá ó repent nínú ìwà àìṣedédé ẹ̀, àbí bóyá ó ń retí nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó dẹ̀ gbà á, tó lè jásí testimony, testimony bí ìyípadà, ire, blessing.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní ìdí tí mo fi béèrè ìbéèrè yẹn. Ṣé àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí, ṣé wọ́n wá ń kọ bí ẹ ṣe sọ definition ká fi yẹn mọ́ dágbére léni?
Ah, èmi ò wá mọ̀ o. Oníkálukú ló mọ nǹkan tó lọ fi rán.
Wọ́n sọ bẹ́ẹ̀, ilé ayé ni gbogbo wa ń gbé. A sì dijú, a sì di etí. Ìbéèrè lèmi béèrè bó ṣe rí lọ́dọ̀ tiyín. Ẹ ti sọ definition orin ẹ̀mí. Èmi béèrè pé àwọn nǹkan tẹ̀ ń gbọ́ tí àwọn olórin ẹ̀mí. Ẹ rí pé mo kó ẹ̀yin gan mọ́, ń yọ yín kúrò.
Bẹ́ẹ̀ni.
Wípé ṣé wọ́n ń kọ bí definition bẹ́ẹ̀ ṣe sọ?
Àwọn kan ń kọ́, àwọn kan ò dẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni, àwọn kan ń kọ́, àwọn kan ò dẹ̀ kọ́. Oníkálukú ló mọ, oníkálukú ló mọ Ọlọ́run tó ń sìn. Oníkálukú dẹ̀ ló mọ bí Ọlọ́run ṣe fi rán.
Àsìkò gbà mí láàyè láti tún tẹ̀síwájú. Torí mo bá tẹ̀ sọ pé bẹ́ẹ̀ ṣe sọ pé àwọn kan ń kọ́, àwọn kan kọ́, mo sì ti kó yín wọn. Bóyá ṣe lè bá sọ pé àwa kan ń kọ́ o, àwọn kan ò sì kọ́ o. Ẹ bá tún padà wá sí orí ètò lọ́jọ́ mi, a tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ. Ẹ máa bá mi sọ gbogbo ibi tí àwọn ará ilé tí wọ́n ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára. Bóyá àwọn kan tó sì fẹ́ bá yín sọ̀rọ̀ pé ọmọge ló dùn báyìí, ojú ọmọge ló fà. Bóyá àwọn bá mi nínú Olúwa kan sì ṣe rí pé eléyìí ó sì fit iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ bá ń sọ gbogbo ẹ̀rọ ayélujára tí yín, ẹ bá sọ fún wọn.
Okay, ẹ lè bá mi pàdé lórí Instagram. Tolúwaṣẹ, Toluwaseh, Tolúwaṣẹ. Ẹ lè bá mi pàdé lórí Facebook, Tolúwaṣẹ Adéyẹmọ. Ẹ lè bá mi pàdé lórí YouTube, Tolúwaṣẹ Adéyẹmọ.
Gbogbo ibi tí ẹ ti lè bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa lọ́jọ́ tìtì ní. Kí inú kó pọ̀ ṣókè òun náà ni ọbẹ̀ oge. Mo sì ń dágbére lórí ètò lẹ́ẹ̀ní náà nìyẹn. Ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì dì mú. Bẹ́ẹ̀ dẹ̀ re, ẹ sì ti mọ gbogbo ohun tí ẹ fẹ́ mọ̀ nínú ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ àti iṣẹ́ ọwọ́ àlejò mi. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀. Gbogbo ibi tí ẹ ti lè bá mi pàdé pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé lórí Facebook, lórí Twitter, lórí YouTube, lórí Instagram @Ọ̀nàbàjọ Ọláwálé. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ bá mi sọ, ẹ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi, màá rí ń bẹ́ẹ̀. Lórí Kaftan Television Yorùbá, Kaftan TV Yorùbá, ẹ tẹ gbogbo nǹkan tí ẹ bá fẹ́ bá wa sọ pátápátá náà là máa rí. Nígbà tó bá tún máa fi di àárọ̀ ọ̀la, tèmi máa tún pàdé yín. Ire àtayọ̀ ni kí n fi pàdé yín. Àlejò mi, ṣé ẹ wá bá mi fi ohùn yín dágbére fún àwọn ará ilé? Ẹ bá mi fi orin kan, ìbá àti orin ọpẹ́ o, ìbá àti orin kan, ẹ sábà fi dágbére fún àwọn ará ilé kó dàbọ̀ ká gbọ́ wọn yín o lẹ́ẹ̀kan sí.
Ìwọ ló ti wá káyé tó máa bẹ. Awesome God. Ìwọ ló ti wá káyé tó máa bẹ. Hey, awesome God.
Ẹ bá ń juwọ́ sáwọn ará ilé kó dàbọ̀ nígbà kan náà. Bye.